Èmi ò lè ní kó má lọ́hùn náà jáde báwọn tó kù fẹ́ jáde o. Ó ń láti mú pépà ìwé ìlú tó fi kàwé, kó sọ bí tó ti lọ kàwé, ìwé wo ló, ilé ìwé wo ló lọ, orúkọ wo ló ń jẹ́. Torí tá a bá tún ká yẹ̀ wò, ká wò ó lọ́tùn lósì pé òun ló lóun fẹ́ gbé lu ìka, á gbé ta ni o. Wọ́n ní Yorùbá bọ̀, wọ́n ní tá a bá sọ àkú, bá a bá sọ àkú, ká kúkú sọ. Ó sọ nǹkan kan tó ní pé torí èmi jẹ́ ọmọ ìbílẹ̀ Èkó, Bọ́lá Tinubu náà ọmọ ìbílẹ̀ Èkó. Irọ́ pátápátá pátá ni, kì í ṣe ọmọ ilẹ̀ yìí o, kò ń ṣe ọmọ ilẹ̀ yìí. Mi ò dẹ̀ sọ ní horo. Torí ẹni tí Nàìjíríà bá tún wá ní pé kán tún, torí fẹ́mi o, tá a bá tún nǹkan tò, á ṣòro láti lọ bọ́ta lọ sọ fáwọn èèyàn pé ẹ wá tò kẹ́ dìbò o, á ṣòro o. Ọ̀rọ̀ àbọ̀, ọ̀rọ̀ díẹ̀ là ń sọ fọ́mọlúàbí o, tó bá dénú á di gbìndìrì o. Ìyẹn number one. Number two, pé Èkó yìí kọ́ ló ti jáde o, Èkó yìí kọ́ ló ti jáde, Ìrágbìjí ló ti jáde, Bọ́lá Tinubu. In fact, Ahmed Ṣàngódélé lórúkọ bàbá ẹ̀ àtorúkọ tiẹ̀, alias Bọ́lá Tinubu. Nàìjíríà o, ìlú yìí tóbi. Tá a bá ti gbé power, tá a ti ṣe devolution of power sí gbogbo àwọn state tó ti fún wọn lágbára padà, kí center wà ń bẹ̀, kán dá gbogbo agbára wọn kù. Ẹnikẹ́ni tó bá wùn ló lè ṣe president. Torí ládùúgbò wa, olúkàkú á lọ dánmú ìyá ẹ̀ mú ni. Ẹni tó bá wùn nǹkan gbé sọ̀hún. A ti ṣe irú ẹ̀ rí nígbà táwọn Tafawa Balewa ó wà ń bẹ̀, Premier wà ń bẹ̀, Lagos Affairs wà ń bẹ̀, àwọn Premier wà ń gbogbo ibi tó wà. Ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó ń gbà yẹn, torí àwọn minority pẹ̀lú àwọn majority ní gbogbo àwọn region yẹn, àwọn minority yẹn ń jìyà. Ó di dandan kan wò ó ṣe. Ìyẹn ló mú General Gowon pé kó tún pín, tó bẹ̀rẹ̀ sí tún pé ẹ̀yin náà ẹ gba kẹ́ lè lọ máa túnra yín tò. Pé àwa máa láa fẹ́ tún ṣe yẹn pé Bọ́lá ti kinní kan dúró. Ah, hey, ẹ jẹ́ aṣọ́ra o. Èmi ò lè ní kó má lọ́hùn náà jáde báwọn tó kù fẹ́ jáde o. Ó ń láti mú pépà ìwé ìlú tó fi kàwé, kó sọ bí tó ti lọ kàwé, ìwé wo ló, ilé ìwé wo ló lọ, orúkọ wo ló ń jẹ́. Torí tá a bá tún ká yẹ̀ wò, ká wò ó lọ́tùn lósì pé òun ló lóun fẹ́ gbé lu ìka, á gbé ta ni o. Ṣé mọ̀ pé ọmọ wọn ní ọmọ tó bá máa ṣẹnu ṣámúṣámú kí ni láti gbà ọ ni kékeré lẹ ti máa máa rí. Èyí tó ṣe lánàá ní Lagos State àti ìbọnú ẹ o. Ah, bó ṣe rán ṣe bí à ń sọ̀rọ̀ Alpha Beta ń sìn gbogbo kò sí. Mo dúpẹ́ training tèmi náà ní nílùú yìí, kò síbi tí n tí ì dé láì ní gbogbo àgbáyé yìí. Mi ò rí ibi ìlú kankan tó jẹ́ ìlú tó ti jẹ́ ògbóǹtagìrì ìlú tó máa sọ pé àwọn ọlọ́pàá nú tó máa máa gba owó tax yín, owó orí yín. Ẹ́n? Ìjọba yẹn wá ní pé ẹ mú sùúrù, àwọn gbà wọn òṣìṣẹ́ yìí o, wọ́n máa náà máa san lẹ́ máa lọ́ máa san owó orí yín fún o. Àwa ní ó dá iṣẹ́ kan lẹ̀, pé company kan lẹ̀, pé Alpha Beta company, òun ló máa máa gba owó orí yín. Gbogbo nǹkan tí owó tó ń wọnú ilé ìjọba, òun ló máa máa gbà. Kó má lọ sọ sínú àpò ìjọba, ibẹ̀ ni kó máa san sí. Òun á wá gba 15%.
Nǹkan tó ń ṣe nìyẹn o. Ara nǹkan tó ń ṣe ni o. Olórí olè ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Olórí olè. Internally generated revenue wa níbí tó ń wọlé lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀, 60 billion, 60 lọ́nà ẹgbẹ̀rún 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 lọ́nà ẹgbẹ̀rún. Wọ́n á kó 15% ẹ̀ kó wá tiẹ̀ ti yọ tiẹ̀ kó tó kówó tó kù padà fúnjọba nínú ọdún kan. Wọ́n náà wò, 10%, 60 billion, 6 billion nìyẹn. Then 15% is 9 billion nínú oṣù kan. Ẹ̀rù rẹ̀ bá ẹ́, àtiwọ́ àtọmọ ẹ àtìyàwó ẹ àti tó lóun olórí ìyá ọlọ́jà àtọmọ ẹ, gbogbo nǹkan tó fi ń kó sí bí gbogbo toll gate tó ń ṣe, ọmọ ẹ ló fi advertisement síbẹ̀ yẹn nìkan. Ayé yín la wá. Kí ni General Johnson ilé ẹ̀ ní Ìlúpéjú ló kú sí o. Bàbá Àjàkó, ilé ẹ̀ ní Ìlúpéjú náà ló kú sí o. Ọ̀tẹ́dọ́lá wọn kó àti pẹpẹ àti gbogbo nǹkan tó wà lórí pẹpẹ wọn kó jẹ́ o. Ó ti pọ̀ jù. Mo lọ gbogbo àwọn, mo bá bẹ̀rẹ̀ sí ka gbogbo àwọn ilé gíga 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 tó wà ń kó yìí bí ìta lónìí. Ayé ẹ̀ la wá. Àwọn ọmọ tó jẹ́ ọmọ mẹ̀kúnnù ńkọ́? Ó wá ràn bí ìgbín kó ló di Àbújá. Ìwọ ló fẹ́ wá lọ jókòó sórí àlééfà nílùú yìí. Ibo ni factory tó ti ń tajà wà? Iṣẹ́ kí ló ṣe? Ọmọ yín ò gbàgbà fọ̀, ó káṣọ wálé, ẹ̀rọ ojú olè ẹ̀ mú. Kí ló tà? Ìwọ ló wá jókòó, ilé ló máa lọ, ilé ló máa lọ, ṣe lè báyìí, ilé ṣe báyìí. Èèyàn kan bí mi ní pé ṣé ẹni jà ní kí ló fẹ́ fàjà? Òun ló wò pé òun fẹ́ dé mi mágolo. Ìkà ló rò pé òun ṣe. Ẹni gbé bùkà láyé, ọmọ rẹ̀ á jẹ, aya rẹ̀ á jẹ, òun náà wá. Kí ni a ṣe ń gbà yẹn? Gbogbo àwọn tó lò tó rò pé òun lágbára. Kí ló fa ọ̀rọ̀ tí NPA ló ń sọ yẹn o, àbí? Kí ló fẹ́ fà? Èmi ò, nítorí ìyẹn kọ́. Àní ọ̀gbẹ́ni yìí ó ti gbogbo ọ̀rọ̀ tó yẹ kí àwọn èèyàn tó bá ń gbé Èkó àti Gàmbàrí o, àti Haúsá o, àti Yorùbá o, àtọmọ Èkó o, tó bá wá ta, tó wá ṣòwò l'Ékòó, tó rówó ní gbogbo wọn wá ṣe, kán láǹfààní káwọn ọmọ wọn lọ sílé ìwé tó dáa, kán lè máa sọ pé ah, sàdánkátà ẹ̀ ó ṣe dáadáa. Ẹ wo ilé ìwé àwọn ọmọ wa ń bí. Àánú àbúrò mi kékeré, kí lorúkọ gómìnà sí? Mo kàn rí pé bẹ́ẹ̀ ló ń struggle, ló ń ṣà ń ṣe kóun lè, torí á lẹ́yìn. Ilẹ̀ ń ṣú ilẹ̀ mọ́, á lẹ́yìn, á béèrè lọ́wọ́ ẹ̀. Àṣegbé ò sí o. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, gbogbo ẹ̀ láyìn máa rí lórí tẹlifíṣàn o. Sórí èyí tó lọ dáwọ́ lé, èèyàn fẹ́ ṣe kí gbogbo kó gbogbo papers ẹ̀ síta o. Torí àwa á kó ta.
Ẹni lọ́wọ́.
Ó mọ̀. Ẹ mọ̀ pé wọ́n ní Yorùbá bọ̀, ó ní tó wọnú ihò akàn, Aláǹgbá tó wọnú ihò akàn, kí ló máa gbé jáde? Reverse ni, á tú padà ni. Àti sáré aláǹgbá kẹ̀ kó fẹ̀yìn rìn jáde, sọ pé wàhálà ni. Ó ti ń ràn bí ìgbín, kò bá bóra ẹ̀ láṣìírí, torí gbogbo ẹ̀ la máa jẹ́ kí aráàlú mọ̀. Bọ́tá ló tiẹ̀ ní ta ni ó lọ́ọ́ ta lẹ fẹ́ lọ bá ń ta pé kéré o, ẹgbọ́n o, àìbòdé o, eléyìí la tún gbé jáde o. Kí ló ṣe lánàá ló yẹ kán bí? Kí ló sọ Èkó dì lánàá? Ó sọ di Bọ́lá Tinubu Empire. Gbogbo àwọn gbogbo ilé tán kólẹ̀ fáwọn àwọn civil servants, àwọn ilé ìjọba ní gbogbo bíi kán bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ sí tú kán wò. Local government wa ló wà ńbẹ̀ yẹn, Etí Ọ̀sà Ọbalẹ́ndé Local Government, Glover by Kingsway. Tó bá tẹ bá ṣe tán bí, màá fi hàn yín. Ó ti wà ńbẹ̀ láti gbà táwọn òyìnbó ti wà ńlùú yìí. Ó ranjú mọ́ gómìnà, ó gbà á, ó wá kọ́, ó dàbí ilé onílé gogoro ni tó kọ́ bẹ́ẹ̀. Ó wá ní káwọn local government, ó ní kán lọ síbi ìtẹ́kù yẹn ní Ìkòyí, ló gbé wọn lọ́bẹ̀. Nursing school tó wà ní end of Awolowo Road, bí gbogbo ibẹ̀ ni wọ́n ti ń train nurses. Ṣé wọ́n pé ní hospital wa lẹ́kọ̀ọ́ sí, kò sí níbi tán train nurses mọ́. Hostel wọn, because tẹ́ bá máa train àwọn nurses ẹ̀ láti ní hostel tó máa máa sùn, kán lè máa lọ ṣe night duty, morning duty, gbogbo ẹ̀ wọ́n ti gbà. Kí ló ń pè ibi tí mo Bọ́lájí di ìyẹn ní the first shopping center, nǹkan táwọn olóyìnbó ń pè ní mall, the first, Mobọ́lájí Johnson, baba general, òun ló kọ́. Wọ́n ti wo ó wá ọmọ ẹ̀kẹ́ sí bẹ̀, ìyàwó ẹ̀ náà ń rọ̀ bí ìgbín. Ibi tó wá burú jù ni pé a ní àwọn òun nǹkan lòún win Èkó, òun win Èkó. Ṣé àwọn election tá à ń ṣe yìí, bá ṣe ń ṣe election, ṣé bọ́n ṣe ń ṣe níbi tí wọ́n lọ́pọlọ ni? Ṣé election là ń ṣe yìí àbí àbòsí? Ibo bá ti dìbò tán ní polling unit ẹ, wọ́n máa ń fọwọ́ kọ́ ni o. Wọ́n fọwọ́ kọ́, wọ́n gbé, wọ́n gbé kúrúkúrúkúrú, wọ́n tún gbé lọ sọ́hùn. Tó bá dán wọn níjẹ́ wọlé, wọ́n tún bẹ̀rẹ̀ sí yí wọ́n kọ́. Wo ìjọ tá à ń dìbò kọ́ ní bullion van. Ṣé ẹ̀bà àti gàrí ló fi gbé, ló fi lọ gbé bullion van wọnú ilé ẹ̀? Kí ni bullion van gbé? Ẹ béèrè lọ́wọ́ wọn. Olúkàkú dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń wò. Olúkàkú dákẹ́, ń wò. Kí ló fẹ́ fowó yẹn ṣe ń jọ election? Níbo ló ti lọ gbowó náà? Àbó náà ra bullion van? Kò sẹ́ni tó béèrè. Ó ti ṣe, ó ti jẹjẹ. Ah ah, no, no. Èmi tiẹ̀ máa, èmi náà á jáde, máa jáde, àjíjọ fà tí àwọn ará olúkàkú àgbèwé wa bọ́ ta iṣẹ́ tó ti ṣe rí, kí ló dìdì, níbo ló ti ń bọ̀? Ah, ṣebí nǹkan, ṣebí tó bá la fẹ́ gbé àpótí, òun sọ fún àwọn èèyàn pé ẹ fi ọkàn tán mi o. Mo tó mọ̀ pé Olódùmarè nìkan ni èèyàn lè fọkàn tán, bọ́dẹ́ fọkàn tán mi o, torí màá lọ bẹ̀ lọ ṣiṣẹ́ fún yín ni o. Màá ṣiṣẹ́ yẹn akúná káǹfààní lè délùú, kó dá àdúgbò yín, kó dọ̀dọ̀ àwọn ọmọ yín, kó dé gbogbo. Àǹfààní wo leléyìí kó wà lù láti Ìrágbìjí? Àǹfààní wo ló kó wà lù? Bíríìjì wo ni bíríìjì náà wo ni ó ṣe? Bíríìjì wo ló ṣe? Èmi ò ṣe bíríìjì tí àwọn General Gowon àti àwọn bàbá Ọbásanjọ́ àti gbogbo àwọn Muritàlá wọn tán ti kọ́ ni. Bíríìjì wo ló ṣe? Ò ṣe èyí tó wà ní Lẹ́kì. Ó mọ iye tá à ń san Lẹ́kì, tá à ń san.
Nígbà tó ló ṣe bridge ooo ok aláàsánmọ́ ẹni tó ní ó ń gbowó abọ́ta, torí àtútù ti rí àwọn ọmọ ọlọ́mọ tó ní ó tó gẹ́, àwọn ò sanwó kankan mọ́, wọ́n tútù ti ń tukùn sìn. Mo à ń dúró dè wọ́n o, à ń dúró dè wọ́n. Òun kọ́ lòun ní nígbà wo ló sọ ẹ, ó lè máa sọ yẹn kó máa, ó lè máa tanra ẹ̀ jẹ bí ìyá tílà tó dé mọ́ṣáláṣí tó ní ilé bíbí iṣẹ́ ọmọ òun ni ẹlẹ́rẹ̀gbẹ́. Inú mi dùn fún nǹkan tó sọ yìí. Sórí mo ní nígbà tá a bẹ̀rẹ̀, mo ní ẹ̀ǹkùlé lọ̀tá wà, ilé la ṣe ní gbé, kòkòrò tó dẹ̀ ń jobi ara ẹ̀ ló wà. Ó burú ju ọ̀tá àwọn ọ̀tá ìta. Ó sọ àmọ́ orúkọ gbogbo wọn. A ní kinní kan tá à ń pè ní ọmọ Èkó pàtàkì. Nígbà tá a máa jókòó tá a máa bẹ̀rẹ̀, ọ̀rẹ́ mi ògbóǹtagìrì sójà ló bẹ̀rẹ̀, ó ní ká ṣe báyìí, ká ṣe báyìí. Ní ìta bá máa ṣe, a gbọ́dọ̀ ju mẹ́rin márùn lọ o. Ó dábàá tí ń pọ̀ sí, wọ́n máa wọnú ẹ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe tán, wọ́n máa bọ́ta. A ní sọ̀sọ̀kúsọ nǹkan tá a bá fẹ́ sọ, tó máa fẹ́ gbé wa lọ sí court, kọ́ ní ìṣó ń bẹ̀. Gbogbo wa wà under oath láti sọ̀rọ̀, but òótọ́ ọ̀rọ̀ nú ẹ̀ la máa máa sọ. Mo dẹ̀ rí i pé ọmọ Èkó pàtàkì forum yẹn ó ti rinlẹ̀, ó rinlẹ̀, àwọn èèyàn dẹ̀ ń gbọ́. Ṣùgbọ́n aláwọn àgbà àyà kan wọn gbégbá wọn dáyà o, alábòsí. Kí là ń jẹ tí ò tán àfọlá Ọlọ́run. Gbọ̀nbílíkì wọ̀bìà ń pín owó ìjọba pẹ̀lú wọn. Ó sọ onítọ̀hún bá ti dàgbà dólẹ̀, ó ní gbogbo wọn ṣe ní yányányányányányányán. Ṣé orúkọ rẹ̀ náà gbà yẹn? A mọ̀ wọ́n, a ti sọ fún wọn, a fi wọ́n bò. Wọ́n gbọ́ nígbà tí à ń Bọ̀dé lóhùn kówó fáwọn kan, ó dárúkọ gbogbo wọn, owó ìjọba pé kán ṣeun jẹ́jẹ́ o, ilé ìgbáyé, ilé ìgbélé, ilé ìgbélé, ilé ìgbélé, ilé ìgbélé yegede. Ṣé nǹkan náà rò pé àwọn fi ń bò? Aláṣegbé òṣìṣẹ́ àwọn yẹn ni alábòsí. Tó bá jẹ́ pé bí a ṣe ń sọ, torí èmi ti kégbe kégbe kégbe, professor chairman of INEC, ṣé bó ṣe ń ṣe kó lè rí bó ṣe yẹ kó rí? Ẹ jẹ́ ká dìbò káwọn mọ̀ páwọn èèyàn tó bá dìbò wọn mọ̀ pé àwọn làwọn dìbò fún ọ̀gbẹ́ni yìí o. Tó bá dọ̀hún tí ò bá ṣe tiwọn, wàá padà wá lọ́dún kẹrin, in another 4 years wàá tún kó rẹ̀ wá. Ṣùgbọ́n ńgbà tó jẹ́ pé ó dìbò fún wọn, ó dìbò fún wọn. Mo rántí ìbò nígbà àwọn Akíntọ́lá, ẹ rántí tán ni ó dìbò fún wa, ó dìbò fún wa, á ti ní 51 bank assure. Irú ẹ̀ bank assure náà lọ́yìn ní lọ́nbẹ̀ yẹn. Ẹ̀tàn ó fi gbogbo ọ̀rọ̀ ìlú ó kó jọ, ó kó jẹ bẹ́ẹ̀ pé ò ní lọ mọ́. Ọlọ́run á béèrè. Ṣórí nígbà tí bàbá Bánjí ó pè mí lóòótọ́, mo lọ bá àwọn èèyàn wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n bí nǹkan bá ní ẹ́ lára, ìwọ ló mọ ibi tó ti tí bàtà ti ń tẹ́ lẹ́sẹ̀. Àwọn kan ń wò wọ́n, state wọn kọ́ rèé. Ah, ibi tí wọ́n bí mi sí rèé. Ṣe rí ẹni tó kọ́kọ́ jẹ́ ẹnì kíní nínú ọ̀ràn olóṣèlú, Herbert Macaulay nílùú yìí, ilé yẹn lèmi ti jáde. Àmọ́ nǹkan tó jẹ́, àmọ́ irú iṣẹ́ tí bàbá ṣe fún ìlú yìí gbà yẹn. Kò dúró pé òun rotí pé kélé wá kí tọ̀hún wá. Iṣẹ́ tó ṣe lẹ̀ lọ́ máa béèrè lọ́wọ́ ẹ̀. Bá dẹ̀ ṣe ń rí Ṣé bí Èkó ṣe wà ńgbà táwa ń dìde bọ̀ ni? Àló ti dahoro. Ó mọ ẹ mọye gbèsè tí gọ́ọ̀mẹ̀ntì Èkó yìí ní. Tọ́ bá ti yọ ìjọba àpapọ̀ kúrò, Èkó ní number two o. Ta ló máa san? Ńbo lowó náà wà? Èyí tẹ̀dẹ̀ ń rí, ìwọ ń kó 15% lóṣooṣù. Ẹyọ kan nìyẹn o. Ta ló ní LASTMA? Ta ló ní àwọn tó ń gbálẹ̀? Ta ló ní kinní kan? Ìyàwó ẹ̀ náà tún ní. Kí ló dé? Wọ́n ní ká sọ̀rọ̀, ká dákẹ́, ká èmi ò sọ nítorí kí ló wà láàrin èmi àti ẹ̀. Kò gba ìyàwó mi, kò gba lé mi, kò gba mi náà, ò gba ìyàwó ẹ̀, mi ò gba nǹkan kan. Àní ó ti pọ̀ jù. Ọ̀kánjúwà kò ní nǹkan kan. Ojú ìjọ kan pé mi tiẹ̀ lọ before ẹ̀ kò má tà sí mi, torí nǹkan tí mo sọ, àwọn èèyàn tó kúnlẹ̀, àwọn ọmọ wa tó ń bọ̀ tó máa bá lọ, wọ́n wà ń bẹ̀. Níjọ́ tó ń bá dẹ̀ lọ, ẹ̀rẹ́ tó kúrí tó ń kó gbogbo owó ẹ̀ kan kó sí pósí pé ó ń gbé lọ́bì kan. Àpèjúwe kan wà. Bàbá yẹn ní owó kọjá be careful láti Kuwait. Ṣe rí gbogbo aircraft tó ní, wọ́n gold plate ẹ̀ ni. Gbogbo mọ́tò ẹ̀ gold plated ni. Ó wá ní gold nínú ilé, bẹ́ẹ̀dì ẹ̀ pàápàá gold ni. Àwọn gold coins, gold this, gold bars ló kúnnú yàrá ẹ̀ lẹ́pẹ́tẹ́. Níjọ́ tó kú, wọ́n wá mú wa lọ síbi sàárè ẹ̀. Wọ́n ṣí gbogbo gold bars yẹn lẹ̀, kò sí èyí tó gbé lọ o. True story. Alexander the Great, the man tó jẹ́ ògbóǹtagìrì sójà ayé àtijọ́, kò sílùú tí ò conquer, tó ń borí gbogbo wọn, tó ń fà wọ́n síbi, tó ń fà wọ́n sàn. Ṣe rí ńgbà tásìkò ń tó, ń rí i pé ó ti ń rẹ̀ òun, pé ilé òun lòun máa kú sí, ìlú òun lòun máa kú sí. Ó ní dókítà yẹn tó ti ń tọ́jú òun láti kékeré nìkan lọ wá wá o. Ló wá ń lọ, ló ń lọ. Ṣé rí gbogbo nǹkan tó ti kó, tó ti ṣe ló bó ṣe ń pín ní, tó ń pín ní, tó ń dà, tó ń pín, tó ń pín, títí tó fi délùú ẹ̀ zero, ó dẹ̀ kú. Ilé ayé, ilé asán ni o. Àfọ́bàfilẹ̀ ni o. Kò sẹ́ni tó wáyé tí ò lọ o. Ìnira tó ń fún àwọn ọmọ ọlọ́mọ ni kò jáwọ́ díẹ̀. Òun nìkan ló lówó ni. Tán bá mú owó yẹn, 15% yẹn, which is 9 billion, ẹ̀yọ one side nìyẹn o. Kò kan gbogbo àwọn oríṣiríṣi concession tó ti kó fúnra ẹ o. Ṣebí kan ni mo sọ tó bá bọ́ta ń bí yìí sìn, màá fi hàn ẹ́, ẹ lè ya fọ́tò ẹ̀. Ẹyọ kan nìyẹn o. Nursing hostel, kíní gbogbo Atlantic kiri kan tán lọ, tán pín, tán lọ ṣe. Wọ́n mo tiẹ̀ gbọ́ pé yẹn ti ń rí i sí. Ó fẹ́ mi ní kò bá kúkú máa gbé wa lọ títí dé Brazil. Ó wà ń bẹ́ẹ̀. Ta ló ní? Ìkejì ẹ̀ yẹn ti sá, ó ti sá lùgbẹ́, ó ti sá lọ. Òun àti òyìnbó tó jìjọ ṣe toró mọ̀ pa lẹ́yìn ìjọ kan. Wọ́n máa fẹ́ wọ́n náà ní wọ́n wọ́n kí ló dé? So èmi kò sí, kò gbàyàwó mi, kò fọ́ gbalé mi, kò gba mọ́tò mi. Kò síjà ní church, àdúrà ń ṣàmì ni. Ọ̀rọ̀ tí mò ń sọ ni pé kó gbé ẹsẹ̀ kúrò lọ́rùn wa, kó já wọnú olè Èkó tó ń jà, ó yìí ń gbà títí dì sí. Àwọn tó ń toró ló ń fi wọ́n bẹ́ hàn lẹ́nu láti sọ ẹni tó bá mí fínú wọn, wọ́n mọ̀ pé wọ́n lọ nìyẹn. Kan sọ fún kó 9% yẹn tó bá jẹ́ ẹnìkan ni láti Lagos Island títí dé Oṣòdì, títí dé Àlímọ̀ṣọ́, títí dé Badagry, títí dé Lẹ́kí, títí dé gbogbo ẹ̀, àwọn ọmọ ọlọ́mọ tán ríṣẹ́, àwọn graduates, bó ṣe wọ́n máa fún wọn ní owó tí gọ́ọ̀mẹ̀ntì máa yá wọn lówó pọ́kú kọ́ máa lọ fi bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Then àwọn ọmọ tó máa lọ ṣe training, wọ́n máa fẹ́ ṣe bricklayer ní o, àbí carpenter ní o, àbí mason, àbí sewing mistress ní o, àbí hairdresser ní o, owó rè lọ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ǹjẹ́ àwọn àdúrà táwọn yẹn máa máa ṣe kò ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ l'Ékòó. Ó mọ nǹkan tó wà nídìí ẹ̀. Bí ò bá nídìí, obìnrin ò jẹ́ kú mo lò ó. Mo sọ mọ́rọ̀ o. Ṣé election là ń ṣe? Àní tá bá kúrò ní polling booth number 1 bí, tẹ máa lọ sí collation center, pépà wọn máa kó dání lọ́bẹ̀ ni. Ta ló sọ fún ẹ pé ọ̀ní ti kọ̀ǹkan kan sí? Kí ni bullion van wá ń jọ election? Ṣé pé àwọn tó ń kọ̀kọ̀ kúkọ̀ tó ń yíwèé kíwèé yẹn, ṣé bọ́n máa gbowó ni? Owó tóun dẹ̀ ná, owó ìjọba ni. Ta ló fẹ́ lọ nárú owó ẹ̀? Ṣe mọ̀ pé tó bá jẹ́ owó àpò ẹni, wàá mọ̀ pé nǹkan kan ń kàn ẹ́ lára pé ah, Bàbá Abíọ́lá ló máa ń sọ kíní kan ní Ọlọ́run má jẹ́ kí ọwọ́ kàn sálẹ̀ àpò. Nígbà tó jẹ́ pé fìrìgbọ̀n ni owó tó ń bọ̀ láti ìjọba lòun náà ń pín fún wọn. Gbogbo àwọn èèyàn wa dẹ̀ láti fi làákàyè wọn kàn fi ara balẹ̀. Nígbà tó bá pín tán níjọ́ ìdìbò tó di yàyàyàyàyà tán gbà tán yíwèé fún wọn tán kọjú síbòmíì, ó tún dijọ́ tí bòmíì bá tún dé o. Let me teach you how to fish so I can feed you forever. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ nìyẹn o. Wọn gbogbo bá ṣe ń ṣe ìdìbò, kò sí ọgbọ́n nú ẹ̀ o. Ojú ti là. Ṣé bóun lẹ wà ń bí ń sìn pẹ̀lú kámẹ́rà yín, pẹ̀lú gbogbo nǹkan mèremère tẹ́ gbé wá. Tá a bá lọ síbi ìbò, yóò mọ̀ pé à mú káàdì wa dání. Tá a bá ti ṣe báyìí, a yọ green light pé ìwọ ni, ìwọ ló ní. Torí wàá ti fọwọ́ ẹ sí, wàá ti fi, wàá ti mọ̀ pé ìwọ ni, kò sí 419 bẹ́ẹ̀. Tẹ́ bá lè ṣerú ẹ̀, à ń láti lè tẹ nǹkan kan pé party tí ń fẹ́ rè, party tí ń fẹ́ rè, party tí ń fẹ́ rè, prrr, láì jẹ́ pé alábòsí kan wà láàárín tó ń gbèwé lọ, tó ń gbé lọ. Ẹ wá náà win. Kí la ṣe fẹ́ win? Ìgbà tó ti fi gbogbo owó, ó ti tẹ́lẹ̀kùn lẹ̀ fún gbogbo owó tó máa ná, ó dẹ̀ máa gbowó ẹ̀ padà. Káwọn èèyàn wa kán jókòó, kán rò, kán kọ̀yà tó tó gẹ́. Otherwise, oríṣiríṣi ọ̀bẹ ń jọ kú erin ni.